Ṣé o mọ ojú tí mo máa fi ń wù ẹ́ tẹ́lẹ̀?
Ojú wo nìyẹn wà lẹ́ amen?
Ó dúdú bí aró tẹ́nìkankan ò lè rí ìsàlẹ̀. Ó pọ̀ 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 bí omi òkun tẹ́nìkankan ò mọ ibi tó ti ń ṣàn wá àbí ibi tó ń ṣàn lọ. Onígbàgbọ́ ní ètè, ó gbàgbọ́ nínú Jésù. Bẹ́ẹ̀ babaláwo ló bí ẹ lọ́mọ. Ó tún wá ní ìbẹ̀rù Ọlọ́run débi wípé o ní ìfẹ́ àwa Mùsùlùmí. Ìtẹ̀sẹ̀ ká má tanra wa, Ọlọ́run dá ẹ pé. Àmọ́ kinní kan ni mo fẹ́ kó mọ̀. Ìyẹn ni wọ́n pè ní àkíyèsí ara. Kí èrò ọkàn ẹ lè ṣe kòńgẹ́ ètò Ọlọ́run fún ayé ẹ.
Pé kí n lákìyèsára.
Bẹ́ẹ̀ni, àìní àkíyèsí ara àti àìní ìbẹ̀rù Ọlọ́run ló máa ń mú ẹ̀dá ṣìwà hù. Tó o bá ní sọ wípé Mùsùlùmí ni mí. Ìtẹ́, mo nífẹ̀ẹ́.
Ìfẹ́ kún mi lójú, ó bò mí lójú. Èmi ò rẹ́ni